Beka City rapper represents. Obeta Zoa, l'équipe MC Gomedoma.
Godfather on the beats.
Beka freestyle. Gang. Huh? Respect. Na me gaho koto nu ya di papa kumbere le kpoto miami kpoto le di. Amole ngbodo mi. Ole kano mi di apart ai pa be subo na mi na mi adoro di. Obe kpota, ntele se gomo mi be oni Kilimanjaro va mi ntele kposo me o. Boto wa ho numéro nya dukela to so me na be cheka pese uto kpota ve jule so me. Je mu le mizana pussy, mi du na ti américain du na pussy. Be me la pujo adakpa me la pussy ko jovi to ge pom le via ne hia pussy gang. Le de ya va ke ni togo toa. Bekpota be la so, ame ko le mi abe comme mi le fila. Bekpota o ho pa so. Nyawe la fion mo les amis nigga nigga. Nyawo ke la gbava so. Yabe destin le tracé si be ken la gbo beta mais normal mi matenyi la so yeah. Ojesi mama bokwa, anu dege mama bukina Congo to vrai gusaba joli no kwa minu no daga be veya le zuadia. Base 1 kudo base 2, Robine kudo Dinana. Lalu kudo 7e, Dafi be fou, mi Dinana. Obe kpota, Nyamba chanchi me kwa wise comme enfant me colas nouveau quartier kudo adidome. Sosu kope akode se wa dabara kondi ku telubi me. Tifa c'est mon quartier, Netadi me qui t'a dit. Best on the best, best on the track, best on our legacy, best I got me the flask with the cash. Now when you first gangster, but chest Vance in the air. Let me see your motherfuckers in the air now. But I told on a call me. On mi attaché ko yenti e call me. Boto wa va mi le signer, twene ne kere video mi la kwero me. Di hale moja mi anto mi pane. Comme vélo a mi mi pane. Le kpota mi o mi wona no via dole wo me ke gbane e to ke gba pane. Boom, original dancehall killer. Fire in the place, let me say some booyah. Enutrina MCOs be popa. Flow if I get eloko ela di booyah. Hey, remember hometown, we are struggling, hustling, juggling, bubbling, suffering, fighting for better day. Bad man, no look man, no matter what they say, Baba God, I pray never leave me on my way. Hey, girl, yummy, bekota ayalu dumba ni fleo. Yabe boto yo le frère si de blifan. On play portable maintenant numéro. Parle yo vidéo, ils sont dans les nyagba mianta. Mille o miabe vidéo. Togo vi muni wa bekota muso. Donc charley, on a pas les mêmes idéaux. Gang gang.